Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tán ẹ̀dẹ̀ tún fò bọ́ta.
Àmọ́ ẹjọ́ Balógun Àjọkẹ́.
ẹ̀ ń bú àwọn èèyàn, ẹ̀ ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, ẹ̀ ń pa irọ́ tójú yín ò tó.
Good morning. Ẹ má bínú.
Ibi tẹ́ ẹ̀ dé, Godfather, tó wá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ òkété, tó nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn, tó jẹ́ pé bó ṣe ń sọ yìí ló ṣe nífẹ̀ẹ́, tí ì ṣe pé irọ́, tí ì ṣe pé monetization tó ń gbà lórí ọ̀rọ̀ yìí òun ló ń rí tó ń múnú ẹ dùn, ó yẹ kó o ti fò wá láti Amẹ́ríkà wá sí Àbújá.
Mo ń ṣe nǹkan ni mo ṣe mo ń ṣe nǹkan lórí ọ̀dà fóònù mi.
Ó yẹ, Godfather, tó yẹ pé bó ṣe nífẹ̀ẹ́ òkété, tó ṣe ń sọ pé ọmọ mi ní kinní kan, mo nífẹ̀ẹ́, ká ní pé lóòótọ́ ló nífẹ̀ẹ́, tí ì ṣe ìfẹ́ àfẹnusọ, tí ì ṣe ìfẹ́ àfẹnudún, tí ì ṣe irọ́ ló ń pa fún àwa àtàwọn tẹ́yẹjọ kóra yín jọ sínú Ìhòòhò Nation tẹ́ ẹ pera yín ní gúrùpù yẹn. Tí ò bá yẹ pé irọ́ ló ń pa fún wọn ni, ó yẹ kó lè fò bọ́ta. At least wàá fò, wàá ra ticket, wàá fly wá sí Nàìjíríà, wàá wá ṣe solidarity, wàá gbé plate card solidarity for Òkété, wàá ti ṣe é. Gbàyè là á mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ò nífẹ̀ẹ́. Téèyàn bá nífẹ̀ẹ́ ọmọ, téèyàn bá bí ọmọ tó bá fẹ́ràn ẹ̀ dáadáa, tó bá wà nínú ìṣòro, wàá try láti pé kó jáde kúrò nínú ìṣòro yẹn ni. Kì í ṣe pé wàá máa bá dákun. O ò ní ọpọlọ, o ò ní làákàyè, orí ẹ̀ ò pé rárá. Godfather, Godfather, orí ẹ̀ ò pé rárá rárá rárá. O ò ní làákàyè, o ò dẹ̀ kì í ṣe ọkùnrin gidi, ọkùnrin yẹpẹrẹ, ọkùnrin tó ẹ̀ òun ni ẹ́, ẹranko dẹ̀ ni ẹ́. Ẹranko gidi, ẹranko gbà ní ẹ́. Tẹ́ o kì í ṣe ọkùnrin tí èèyàn ń pè lókùnrin, èèyàn rádaràda, èèyàn lásán, ìkejì ajá ni ẹ́. I am so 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 disappointed àti pé ọmọ kan tó sọ pé ọmọ ẹ tó ló mú lọ́mọ tó máa wà nínú ìṣòro, wàá dẹ̀ tún máa wá bá háàdì mọ́ ìṣòro yẹn. Olórí burúkú ni ẹ́, Godfather. Olórí burúkú ni ẹ́, o kì í ṣe abiyamọ, o kì í ṣe abiyamọ, ìkà gbáà ni ẹ́, that you can even come out and start staging a show towards this matter, tó kàn lè wá jáde wá ṣe show lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, tó jẹ́ pé in tó wà nílẹ̀ tí ì ṣe nǹkan kékeré, tó dẹ̀ sì ń ṣe bíi pé everything is okay. Lè sọ pé ẹ má fọ́, ìwọ mọ̀yàn, ta ló mọ̀? Godfather, ta ló mọ̀ ní bíbá yìí? Yes, I ship. Somebody just let me play it to you. Ẹ jẹ́ kí n sáré play èèyàn kan fún yín o. This want to come out and let you know that I am fine. Ẹ fún mínísítà o. Mo ṣe adúrú ṣáàtì yìí. Wọ́n ní wọ́n tì mí mọ́ kírímọ́ńjé. Mo jáde láyọ̀ àtàlàáfíà. Ẹ ẹ̀dẹ̀ wá rí star fún mi. Ẹ ká ní pé mi ń jáde lẹ́ni báyìí, kí n dákẹ́, kí n má update, kí n má ṣe kankan, kí n má ṣe anything. Tó bá wà dà lábẹ́, máa ṣe sorry, sorry, sorry. No sorry now, you are not giving me star. Eh? Oh, thank you, thank you. Ah, mo sọ̀rọ̀ star, mọ́mí yẹn dẹ̀ fún mínísítà. God bless you. Muturu Adim, thank you. God bless you. Stop fighting with her. Ìyàwó ilé ni, please go to your nation.
To pick àwọn ìyàwó ilé alágbèrè. Ìyàwó ilé ni mi ò sí mi. I am happily married. Ṣẹ́ni pé mo jáde tán àbúgá tí mo tán pè mí ní àjíà Amaria, eléyìí bá ti tún pè mí Amaria, ah, thank you for the star, oh, God bless you. Eléyà ní Amaria, báyìí mo ṣe ṣe lọ. Don't like Adele, báyìí mo ṣe ṣe lọ, báyìí mo ṣe ṣe lọ. Amaria nan, Amaria nan, Amaria, ah, ẹ wo ẹ̀fí sì pọ̀. Ah, èmi ò náà dẹ́dẹ̀ wá ní wọ́n ti gbé pé wọ́n tí. No, I'm not with my ali. I am married, fully married rẹ̀. Ṣẹ́ni pé ẹni tí ò bá lè bóòdò ní gbélé jáde. I'm fully originally married, originally ìyàwó ilé. So go front. I like Adelebo and Abilekos. Go front. Ọ̀gá Adé Williams ní go front. So guys, ó yà mí lẹ́nu. I just have to, ìgbà tí bàbá alẹ́gbàá pè mí sórí ṣòwò yà tètè sọ̀rọ̀ pé báyìí báyìí o, báyìí kásá o, báyìí káwòdì o, because ó ẹ mọ̀ kó máa ó ń jọ mí lójú pé pẹ̀lú nǹkan tí mo rí ṣẹ̀mọ̀, ẹ mọ̀ pé Èkìtì lèmi ti wá, ọmọ oko ni mí. Lọ́dọ̀ tiwa, tá a bá rí i pé nǹkan ò dáa, tí nǹkan bá kù díẹ̀ ká tàbí tí nǹkan bá mẹ́hẹ̀ láyé èèyàn, ẹ̀rù á bà wá wò pé ah, sẹ́ni tí mo rí lọ́jọ́ kìíní àná rèé, sálágbájá rèé, ṣẹ̀ mọ̀, àbẹ́ni téèyàn ti rí tó ti pẹ́ tó wá síìkì wà á ní ah, ṣé ẹ ti get. So òun ló jẹ́ kó yà mí lẹ́nu pé èèyàn kan lè rí bẹ́ẹ̀ yẹn tá a dẹ̀ mọ́ tẹ́lẹ̀, tá a wá rí bẹ́ẹ̀ yẹn, téèyàn kan dẹ̀ ṣe máa sọ pé ẹ má fọ́, ẹ fọkàn balẹ̀, ẹ má, ẹ wo, ẹ má fọkàn balẹ̀, irọ́ lẹ̀ ń pa, ẹ má tanra yín jẹ o. Ọwọ́ tó bá ti ń dùn yẹn, má fi sábẹ́ aṣọ, àkìbá máa mẹni tó lè ràn yàn lọ́wọ́ o. Ṣe eré gbogbo eléyìí tẹ̀ ń ṣe, tẹ̀ ń fò sókè fò sọ́hun lórí Facebook, tẹ̀ ń tanra yín jẹ yìí, ṣe ní Facebook yìí wà láìtàlà ibẹ̀ ibi bẹ́ẹ̀ èrò tó wò ibi tó ti mọ́ rèé o, wàláì kò kọjá ibi tá a jọ wà yìí o. Ṣe ẹni tẹ́ bá dé ibi tó ibi táwọn àwọn eruku wà, ẹ mọ̀ pa ayé pé méjì. Ẹni bà gẹ́gẹ́ fúnra rẹ̀ ló mọ̀. Ṣẹlẹ́yìn tẹ́ wà ní behind the screen, the kìíní tẹ́ wà ní ẹ̀yìn ilé yìí, tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ń lọ ńbẹ̀ yẹn, ẹ máa dán ẹnu ju bó ṣe lọ. But when you see proper film, irú Godfather ìbáyẹn, kankan ọ̀rá gbé kinní sétí ẹ̀, kankan ṣe pampampa lẹ́ẹ̀mejì, kankan ṣàní crepin, kankan fi ṣòkòtò burúkú tán ló wà àti bàtà burúkú tán ló wọ̀ tí ò pààrọ̀ bàtà yẹn, kankan fi fà sókè, kan jù sínú gáló, orí àpè làkàyè àṣìṣe.
Ìparú ẹ̀ rí.
Ọwọ́ òtẹ́ ni, tọwọ́ bá tẹ á sùfẹ́ àgàn ọ̀la á sọ mí lẹ́nu, because èmi ò expect pé.
Ṣé àlàáfíà ni? I miss your
tó lè jẹ́ pọ̀ ká ẹ̀ gan ni, tó jẹ́ pọ̀ ká yín ni gẹ́ yẹn, kò yẹ kẹ́ ẹ jáde lálẹ́ kẹ́ wá ṣe ẹni show àbí kẹ́ ṣe update. Ẹ jọ̀ọ́, ṣó ti jáde síta ni? Ṣé ó ti jáde ni? Ṣé wọ́n ti release ẹ̀ ní? Kí ló ń dùn yín nínú? Kí ni lágborí inú tẹ̀ ń dùn? Kí ló ń pa yín lẹ́rìn? Kí ló ń pa yín láyọ̀? Kí ni lákúrí yín gan tó ń dùn yín nínú? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n yín tó ń sọ aago mọ́wọ́? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń béèrè time? Ṣé wọ́n ti fẹ́ yọ sí tó mọ tó ṣé ó ti tọjọ́ tó fẹ́ yọ síta ti pé ni tó ṣe ń béèrè pé kí laago wí? Ẹ́ à ń gbòòrò mọ dìyẹ yín lọ́wọ́ ọkú. Ẹ ó ó ẹ ẹni kò jẹ́ kẹ́ ra tán lọ jẹ. Ẹ́ òròmọdìyẹ ò mà kò mà ṣá, ìyá ẹ̀ ló mà wò dì. Ẹ́ ẹni bà ló mọ̀, ẹni tó wà nínú kíní yẹn gan ló mọ̀ pé kankan ṣe òun. Ẹ̀yin wèrè ọ̀dẹ̀ olórí burúkú, gbogbo abayáyé jẹ́ tẹ̀ ń ba ayé gẹ́ yìí jẹ́. Ẹ̀yin lẹ ń lọ ṣe oríṣiríṣi update rọ́, tẹ̀ ń parọ́ mọ́, tẹ̀ ń ṣe oríṣiríṣi. Èèyàn wà nínú ìṣòro tó pọ̀, ẹ̀yin sọ pé kò sí nínú ìṣòro kankan, ẹ lè túbọ̀ ń hàdì mọ́ ìṣòro yẹn. Ṣé ẹ mọ̀ pé ìkà ni wọ́n ń perú nǹkan tẹ̀ ń ṣe yìí? Because you want to come and confuse haters, you want to come and confuse fans, you want to gain for ẹsẹ̀kẹsẹ̀. O lè ti fò bọ́ta. Godfather, o sáré pé àwọn èrò wọlé, o ṣe pé wọ́n wọlé, ẹ pé Ẹ bá dá wọlé o, ẹ pé tàmọ̀dún wọlé o, kí ló dé?
Àní kò lè ronú. Ní kò sí rẹ̀ já pa bàtà kan ni ó máa bọ́ sétí omi ni.
Kó mi máa bá gbé lọ.
Mọ̀yàn. Ta ló mọ̀?
Ẹ lọ́wọ́ bàtà yẹn.
Ta ló mọ̀? Máa ní sùúrù, máa calm down. Ẹ máa calm down lórí social media yìí, ẹ máa calm down. Ẹ máa calm down. Tẹ́ ẹ bá ti mọ̀, ẹ má máa sọ. Try as much as possible. Verify any information that was passed to you. Make sure you verify it properly before broadcasting it.
Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ join, tí ẹ understand nǹkan tí sister mi sọ, ṣé wọn pé ẹ oníbàtà kan ẹlẹ́dẹ̀ tí omi ó jáde, wọ́n náà ti wọ́n ti ipò wọ́n ti Queen Eje, sister tó ń pè ní boss lady, wọ́n ké ń bẹ̀. Wọ́n dẹ̀ nígbà táwọn rẹ̀ wọ́n ní ah, as in ìbẹ́yìn náà gbọ́ ọ̀rọ̀ tán sọ yìí. So ó ti yẹ yín lóye sáré jáde, ó dà pọ́n tó wà ń bẹ̀, wọ́n sáré fún ìwọ̀n yẹn ní information àti àdẹ̀múdẹ̀múdẹ̀mú wọ́n mú yín bọ̀ àbáyẹ wọ́n ṣe máa wọ àdẹ̀múdẹ̀múdẹ̀mú yẹn mọ́ bọ̀ máa fẹ́ ṣe comedy bí ẹ máa sọ ọlọ́jà rẹ sister mi.
Èèyàn wà nínú ìṣòro.
Ọ̀rẹ́ mi nu.
Ó wà nínú every problem.
Ọ̀rẹ́ mi.
Ẹ dẹ̀ ń ṣe show, ẹ dẹ̀ sọ pé kò sí problem. Meanwhile, ká ní pé àti réèyàn tó fẹ́ try àti assist ẹ̀ tẹ́lẹ̀ gan, ẹ ti sọ pé kẹ́ni yẹn kó mú orí ẹ̀ lọ́wọ́, pé ẹ̀ nídìí ìrànlọ́wọ́ ẹ̀ ní. Ẹ̀ ń ba ayé ẹ̀ jẹ́, ẹ̀ ń ba ayé ẹ̀ jẹ́, ẹ̀yin fi ń pa monetization, ẹ̀ fi ń make owó. Gbogbo yín, gbogbo bó ṣe tì í mọ́lẹ̀ yẹn gẹ̀, inú yín dùn. You are all happy because you are gaining money. Ẹsẹ̀kẹsẹ̀ bá ti tán ṣáàtì, gbogbo àwọn followers ẹ̀ tó yẹ kó wá wò, kó wá wò, ẹ̀yin náà wá ń wò, inú yín ń dùn, wọ́n fẹ́ gbọ́ information lẹ́nu yín. That is pure wickedness. That is pure wickedness. They don't call that love. Ẹ love ẹ rárá. Mọ́níjà yẹn kò sí bẹ́ẹ̀. Ìgbà tí mo fẹ́ máa wọlé síbẹ̀ ni mọ́níjà ń jáde. Mo mẹni tó wà ńbẹ̀ tó fìdí wọn ní rọ́nà, mo mọ̀ ọ́.
Wọ́n dẹ̀ ní wọn àti wọ́n dẹ̀ ti settle, wọn àti ìyá náà wọ́n ti jọ settle o.
Ṣe bí mọ́níjà bí mo ṣe fẹ́ máa wọlé báyìí, mọ́níjà ń jáde ni.
Ìyá náà bọ̀rẹ́ mi. Ọláìdé, good morning. Ológì ni tèmi, balógun ọ̀rẹ́ mi.
Wọ́n ti gbóúnjẹ dé. Wọ́n ti gbóúnjẹ dé. Kò yé yín, so bó ṣe rí nìyẹn. God bless you guys. Ẹ jẹ́ kí n lọ jẹ yán mi, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n jẹ yán mi. Yeah, you're welcome. Ilẹ̀ dẹ̀ ti ṣú. Ilẹ̀ ti mọ́. This is to 3.
Orúkọ náà ṣe ṣó yìí, ẹni tó ṣẹlẹ̀ sí mi àárọ̀ ilé ìṣẹ̀ sẹ́ńdẹ̀.
Ọbẹ̀ nìkan náà máa ń tà ní òtẹ́ wọ̀nyí.
Ṣé kí n ṣàṣe oúnjẹ kùjẹ́ stew? Àbújá náà sì wà.
Bread for pepper soup. You order pepper soup separately.
Àbújá náà sì wà.
Ee ee, ẹni lẹ fẹ́ sanra.
Jẹun jẹun, àwọ̀ mi.
Mọ́.
Àwọ̀ èyí mi àbí o.
Mọ́.
Ẹ kú iṣẹ́ àná, ó jàre. Àbújá ni wọ́n sì wà.
Ó yá, ẹ bá mi gbé yán mi wá.
Kò ń ṣe pé.
Àti mo fẹ́ kán rí e lẹ́mi tó ti tì mọ́nú prison, tó ní prison ni mo wà, tí godfather ti fẹ́ rẹ́rìn àárín fọ́ ẹ̀pọ̀n Wèrè ẹranko.
Oníyẹ kan jáde nìyẹn.
Ó ń rẹ́rìn ìyà, ó ń rẹ́rìn ìṣẹ́. Thank you, ma. God bless you, ma. Godfather, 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 goat. Ah, owó olówó wo ló gbé báyìí torí Ọlọ́run? Ṣé 600 million lẹ́ ń sọ àbẹ́wò?
That show ó mú yes o.
So ẹ̀yin
Ṣé show tí sister ọ̀rẹ́ mi ṣe?
Ẹ fún mi ní star, ẹ jọ̀ọ́, ẹ round it up, ẹ jọ̀ọ́.
Àbí o, ẹ kò lè sọ̀rọ̀ látàrọ̀ sister mi, ẹ jọ̀ọ́ o.
Please round it up.
Ẹ jọ̀ọ́ o.
Atápọ̀ bẹ́ẹ̀.
Ẹ bá fún star mi star, ẹ round, ẹ bá ẹ sọ star sí ẹ rí ọyá, ẹ bá fún star mi star o. Ẹ jẹ́ round ẹ up o. Ẹ jẹ́ wọ 1,000, kò mú yes. Kí ni kò mú yes? Kí ni kò mú yes? Ẹ jẹ́ ẹ bá round ẹ up.
Who I know? Don't you, do you know who I know?
Do you know who I know? Mohbad, do you know who I know? Ẹ bá round ẹ up.
Tábà ti lè jẹ tán, báwo la ṣe máa ṣe tó oúnjẹ ìpọ̀ o.
Ẹ má dànù ní sister mi.
Come and eat yam, send some pounded yam to ku. Ẹ wo, ẹ fi mí lẹ̀ jàre.
Ní ṣó tí wọ́n ti ṣàánú, ṣó tí wọ́n ti ṣàánú òkété.
Ẹ wọ́n tì mí mọ́lẹ̀, ẹ jẹ́ kí n jẹ
Àmọ́ you must miss how much òkété collect from Baba.
Àyẹ̀kọ́ dẹ̀ sí ní má máa jẹun lórí show.
Ah ah, Amori, you must miss how much you collect from Abuja.
Said I should not eat on show yìí.
You who you know wey pass olójú dúdú?
Ah, ah, àwọn kan tí mo voice mi pa o. Wọ́n lọ́wọ́ síbi tèmi tí I could hear her voice. It's here o. It's here. We are eating pounded yam together. She's also eating her own pounded yam. But she order pepper soup.
Ayọ̀bọ́lúwa. Mi ò you collected for àwọn how much, mi ò mọ oye lónìí. Ẹ̀wọ̀n kan ní tọ̀rọ̀ bá ti délé ẹjọ́, ó máa ní ọ̀rọ̀ kan tíyàn lè sọ ni. Ó ti yẹ yín máa mi ò mọ náà.
Don't eat on show. Wọ́n ní kí n má yìí.
Mi tiẹ̀ mọ̀ dọ́ ayé, mi ò mọ̀ pé Sister Tóyìn ṣe show. Ẹ̀ sister mi, ọ̀rẹ́ mi ló kàn send ẹ̀ sí mi láàárọ̀ yìí pé Sister Tóyìn ṣe show, pé
Ẹ fún mínísítà, kí ló dé, kí ló ṣe?
Godfather ó ṣe show fún Sister Tóyìn lánàá. Wọ́n á ní àbí ṣé Godfather oníbàtà kan?
Ẹnu mi máa ń dún tí bá ti ń jẹun. Wọ́n mi àní ṣó o mọ̀ bó ṣe máa ń jẹun.
Káyọ̀dé, welcome o.
Abeg.
Ní ẹ ọ̀rọ̀ yẹn ò tí ì dé ilé ẹjọ́.
Èyí gbádùn ayé ẹ fi.
Òkè ó sì wà ní police station. But kí ló wá jẹ́ kó jẹ́ pé àwọn ọmọdé wa sọ wá mú wọn wá sọ pé wọ́n mú Sister Tóyìn?
Wọ́n sọ pé wọ́n ti pé wọ́n ní wọ́n wẹ́ èjè mo ní ẹ̀ ń bo òun ní control.
Thanks.
Òun ní control.
Ọ̀rẹ́ mi. Káàbọ̀, we dey protest. Protest here.
Ọmọ ṣọpẹ́ṣọpẹ́, stop ẹ̀ now. Ọmọ ṣọpẹ́ṣọpẹ́.
I say you must miss how much Okete collect from.
I believe you are the one supposed to understand me best most.
Ẹ mo mọ̀ bọ́, mi ò mọ mí ní miss.
Ìgbà tí mo kọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ rí àánú ẹ̀ àṣẹ ní ọlọ́.
Comedy Lètò bẹ́ẹ̀ ni òtè gangan ni comedy.
That o.
Well done.
Máa ń jẹun.
Ṣó ti yé yín? So ó bí kò sẹ́ni tí kinní yẹn ò ní ṣe lóòótọ́. Ẹ mọ̀ pé nǹkan tó sọ ń bẹ̀ yẹn, gbogbo nǹkan tó sọ ń bẹ̀ yẹn, ẹni tó wà ń bẹ̀, wọ́n dẹ̀ sáré gbé information yẹn fún ara ẹlẹ́ja kan, oníbàtà kan. Wendy, she said it.
Mineral, please.
Ẹ̀ẹ́n, níbo ló ti sọ bẹ́ẹ̀?
Huh? I need water.
Ṣé Sister Tóyìn ló sọ bẹ́ẹ̀ ni?
Ẹ̀rọ yín ní followers yẹ ìkà ní ìkà. I put it to you and NFP. We don nǹkan tó ń fà lọ yìí náà.
Níbo ló ti sọ bẹ́ẹ̀ náà ti sọ bẹ́ẹ̀?
Nǹkan fúnra rẹ̀ gan ó mọ̀ lẹ́nìí. Bọ̀ olórí burúkú yín, olòṣì yín, àwọn ọmọ yín wà níbi tó wà. Ọkàn àwọn ọmọ yín balẹ̀, àwọn ọmọ yín Wọ́n ń lọ, wọ́n ń lọ.
Ẹ dẹ̀ mọ minute yẹn.
Ẹ ń fìdí àwọn ọmọ yín. Olórí burúkú Godfather, òun dóògùn lásìkò tó wù ẹ́. Ṣé ẹni tó òun sọ pé òun support, ṣé ọkùnrin lè lọ bá níbi tó wà bẹ́ẹ̀?
Àmì ò mọ pọ́ sọ bẹ́ẹ̀ bí àgbà bígbà yẹn mo dìde.
Mo bèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ gan bó ṣe sọ pé o nífẹ̀ẹ́, ó yẹ kó o ti fly láti Amẹ́ríkà, kó o ti fly wá sí Nàìjíríà láti bí a week, ó yẹ kó o lè ti fly.
Bí láì gbẹdẹ ẹdẹ ń follow, ẹdẹ ẹdú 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 ẹ bẹ ọ̀rẹ́ mi, ẹ follow hand mi, ẹ follow hand mi, ẹ follow hand mi. Ta ni kó wá? Ẹni tí mo send owó tí mo send 600 kìíní sí níbàyí tó nà jẹ, ẹdẹ follow hand mi. Ẹni tó yẹ pé mo send owó sí kò lówó mọ́tò, mo tún yọ owó mi lápò ara mi, mo tún fún pé yá lọ sàbújá. Ẹdẹ ń follow hand mi. Ẹni tó yẹ kí bàtà kan tó ló máa wọ̀ lọ sí ẹ lọ wo mọ́tò tó yà bàtà kan ṣe yẹn ní grey colour báyìí ni. Ah ah, this did they send the cast to ká ẹ jẹ́ follow hand bàtà kan ṣó ní ẹlẹ́jà láwùjẹ, bàtà kan ṣó ní. Ṣé wàá kí tó pọ̀ ní búburú gbogbo àbí wọ́n ti ń bú ẹ báyìí máa láì kí máa tẹ̀sẹ̀ lójúmọ́ mọ́ ẹ lára ni. Bàtà kan ṣe ní, ẹlẹ́jà kan ṣe ní. Ẹ kẹ́ mi mo jẹ́ kẹ́ mọ̀ pé ń pẹ́jà àwọn èmi mo fún ẹlẹ́lẹ́jà. Àwọn èèyàn ọ̀gá tó ń bú bẹ́ẹ̀ ìgbà yẹn ó ń bú ọmọ jámì yẹn bá ní à à à à à à ẹni lọ pẹ́jà lójijì sí mi yóò mọ bí tẹ́jà ti jáde mẹ́rin pé ìwọ tó yẹ pé ẹja kan ni ó jáde báyìí, kòkò ara ò lè gbangba yẹn kàn bá òun wọ́n ọmọ yẹn mi ni ọmọ tó bí kò lè lọ o. Sister mi, ọ̀rẹ́ mi, kò lè lọ. Owó lẹ́yìn mo lọ́rọ̀ Àbújá òun kẹ̀ tó sùn sínú mọ́tò.
She talk to me o. We talk together now. We talk together. Monica Mure, we talk together. Princess and her talk too. We all talk together.
Gbogbo everybody tó lọ lọ́jọ́ sọ̀rọ̀.
I saw her. Busy wife. I saw her.
With your With èmi too, me saw her with my two eyes.
Stop accusing her followers. Dorcas is wicked lady. He's writing over her. She's not accusing her followers. Wọ́n accuse bàbá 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 olórí bọkúbọkú yẹn ni. Olórí bọkúbọkú oníbàtà kan. Àló ó pẹ́ ẹ lọ́wọ́ ẹ lọ́wọ́ àbídò yẹn bàdẹ̀ fún máa sẹ́ ó fẹ́ pa ẹja, ó dẹ̀ bọ́ bàtà yẹn lẹ̀.
I'm the one making peace there. I was even begging people.
Ẹni tó make peace, òun ló kọ́kọ́ jáde wá bú.
Ẹni rẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó wà lọ ń ṣe update fún ẹni mo pè ní boss kìíní kan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? I'm the original boss lady.
Tíátíá.
Àti èmi tèmi ń sọ pé kí nǹkan settle, pé ká
Class captain gbogbo Lizzy, good morning.
Èmi ń tòkè kí tún máa pọ̀ lórúkọ burúkú. Wọ́n dẹ̀ ní kí n pé I should talk to her pé you are begging kìíní.
Okay, she see you ṣe ti wá rí. Okay, 369 million collected from Godmother. Àmì òwò bóná ti sọ. Yes o, mi ò jẹ́ ká máa gbọ́ at least mi ní tí ti dìde sí. Wicked follows.
Àlùbáríkà ege ẹṣọ ta ló béèrè, ta ló wọ́n ní you saw mi ìfẹ́ sọ.
Ẹ mọ̀ pé ọsàn bíbá ẹ jẹ́ kí n máa sọ díẹ̀ díẹ̀. Wọ́n ní wọ́n rí àwọn ò lè pe ní òkété ń bẹ̀ yẹn. Wọ́n gbé ó dà pé wọ́n pè ẹ máa gbọ́n bíbá ẹ̀ ṣó ti yé yín? So ẹ má misquote sister yìí, ẹ má gbọ́rọ̀ wọn lọ síbòmíì. Ṣe mọ̀ pé àwọn náà lọ bẹ̀? Àwa tá à ń type, àwa kàn type ni, ẹ̀yin kámẹ́rà làwa wà. Ẹni tó bá lọ bẹ̀, òun nìkan ló lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí ibi tó ń lọ yẹn, kò ń ṣe agbo ìjà. Ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ ká jẹ́ kí kinní yẹn yé wa dáadáa. Kò ń ṣàgbo ìjà náà lọ, ṣàgbo ìjà ni, kò ń ṣàgbo ìjà náà. Police station lọ lọ. Tẹ bá lọ ṣe wótòwótò àti wọ́ àti kíní, ṣe fẹ́ kí compliance, ṣe fẹ́ kó di accuse ni? Ilé kò ń ṣe ilé ìjà náà lọ. Ibi tó ń lọ yẹn, bó ṣe máa ṣe nìyẹn. Wọn ò lè débẹ̀ kán dòun kán so mú láṣọ mú kán gbá létí. Wọn ò lè débẹ̀ kán bùjẹ. Wọn ò lè débẹ̀ kán bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀. Police are not taking this cyberbullying thing of a thing. Wọn ò take it like bí ti tẹ́lẹ̀ mọ́. So the need tó yẹ kán ṣe náà máa ti náà máa jókòó ṣe. Ẹ lè débẹ̀ ẹsẹ̀ kẹ́ni kankan kó yá yá kó bùjẹ. No, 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 no. So ti yé yín? Ẹ wọn ò lè débẹ̀ sí kó ibi tó ń lọ yẹn, kò ń ṣe pé ọ ní ó yá iwájú wájà àbí referees ẹ kí ló máa ń pè kíní yẹn, bí tó ti máa ń jẹ̀ṣẹ̀ gbà tó ṣe kán ní kán wá pa referee fún wọn. Ibi tó ń lọ, bó ṣe máa ṣe náà nìyẹn. Wọn ò lè débẹ̀. We are all matured. Wọn ò lè débẹ̀ ẹsẹ̀ kan ní ó yá kán wá bù ọ máa accuse àwa dàlá. Ah, ṣé accuse àwa the complainant that accuse? Because nǹkan tó ń fẹ́ ni pé kó débẹ̀ kí Sister Tóyìn jà, kán wá turn case yẹn dà. That is the reason why they are doing that thing. Wọ́n fẹ́ yọ, wọ́n fẹ́ mú aláccuse káccuse, because ní December, ṣé mọ̀ pé òun náà sọ pé accuse complainant òun ló wá di accuse. Ṣó ti yé yín? Ìkó tó tún fẹ́ jẹ́ count ẹ mọ̀, when you have this knowledge, you have understand that you are mature, you will know how these people roll. Yóò máa mọ bí àwọn tó ṣe ń roll. Ṣé òkè kan kí Sister Tóyìn débẹ̀ ṣe kán wá bùjẹ àbí kán ṣe ọ máa dá ìyá níbi tí àwọn gòlògòlò wà, àbí ẹ̀yin tó wà lẹ́jẹ̀ ẹ̀mọ́ mí ní gòlògòlò ni. Ah ah, yes now. Ṣé ẹ̀mọ́ mí ní gòlògòlò bá lọ wà ní Àbújá? Bẹ́ẹ̀ ló pé àwọn ọmọ àwọn tó ti train lódòdì, wọ́n máa gbá wọn síbẹ̀ ní àwa ní ẹjọ́ kò wọ́n máa sọ sẹ́yìn, because kò tó expect nìyẹn. Lọ́ ṣe sọ pé lọ́ ṣe sáré jáde pé à wọ́n ti rò pé bóyá tí Sister Tóyìn bá débẹ̀, ó máa sáré bùjẹ, ó máa di wọ́n máa gbá wọn sẹ́yìn káńtà ní rémúrèmù yẹn ṣe sáré jáde pé ó ti wà ń bẹ̀, báwọn ti wà ń bẹ̀, ọ̀nà ti tì mọ́lé wọn, because kò tó expect nìyẹn. We do something mature, not on fracas way. If you do it in fracas, she will be there. That's why I said anything we are doing, not everything is fracas, fracas, fracas. They want her to go and fracalize there so that at the end of the day, accused àti ọmọ àti complainants máa di kíní kan máa wá turn ẹ̀. They want to turn that case kíní because they don't want them to see justice. They don't want them to see where they are going. This thing is long. It's a case that is going to be long. I know what they are trying to do. Ọmọ ọpẹ try láti gbójú kíní ẹ̀dá so that people will see something. Àwọn èèyàn máa draw padà. People will not say àṣà sọ ẹ̀hẹ́n èmi ò ẹ mọ̀. You know when anything where tówó bá ti wà àbí tó ti ń ṣe pé òótọ́ ọ̀rọ̀ ń jáde ń bẹ̀, ọmọ afẹ́ tọ̀nù kíní yìí. Let us understand. Let us, ẹ jẹ́ ká kọ̀ wo on my own way ni o, my own knowledge ni èmi fi put ẹ̀. I don't know Ṣé ọmọ kébí ogun á ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Eléyìí Táyà àti Kẹ́hìndé àbájọsùn síbì kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ lórí bá ṣe máa ronú, bàbá lè ṣe máa gbọ́rọ̀ lẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ti yé yín? So that is nǹkan tó fẹ́ kí sister yẹn lọ ṣe nìyẹn. That's why I jẹ́ pé when tó bá fẹ́ lọ bì kan, you don't need, ó máa mọ̀ wọ́n tó yẹ kó máa bá sọ̀rọ̀ pẹ́ nìyí. Àti nígbà tí wọ́n ṣe nǹkan yẹn bẹ̀, ẹ lọ wo lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá. Ṣé mọ̀ pé wọ́n gbé ibi tí GCE tó ti lọ like post Lizzy Anjorin jáde? Kí yẹn wà lọ́wọ́ mi tó wá pé ẹni mọ̀ kan gbé jáde lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá ní GCE lọ like ibi tí ní orí kíní Lizzy Anjorin, ó lọ like ẹ̀. Wọ́n tún fẹ́ lò yẹn náà bíi pé then Lizzy is not same. Don't you know the way they play the game? That is game. Game náà fẹ́ play yẹn, and Lizzy ò sí ní kò sí ní Abuja. Ah ah, mo ń bọ̀. Níbo ni báàgì wa wà báyìí? Báàgì yẹn ni mò ń wá, ẹ má bínú. Ok, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ọlọ́gbọ́n ló lè yé. Bẹ́ẹ̀ ni o, ẹ ká sọ jàre. So bó ṣe ọmọ afẹ́ jẹ́ pé kí ẹ sọ́ọ̀rì, ẹ má bínú. Ìbẹ̀rẹ̀ tí bá play sister mi lọ́kùn gbà tí mo dìde, wọ́n máa fẹ́ yí kíní. Ok, ẹ máa wò lánàá sí, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n lọ gbé ibi tí ìyá bí àwọn lè lọ gbé kíní yẹn wá wà lórí fóònù mi gan, ibi tí ìyá GC sí lọ like Lizzy Anjorin. Wọ́n sáré lọ gbé pé ẹ wá ni pé ẹ as if, and Lizzy, I'm not sure Lizzy Anjorin, I don't know, maybe Lizzy wà l'Abuja or not sí Abuja o. They are trying to let us know that àwọn ti parí ẹ̀, ṣe bí wọ́n ti ń ṣe jọ ṣe, because níbi ibẹ̀ yẹn, ọ̀kan tí Lizzy tó post ni ó fi wọ̀n pé ẹ wọ ẹni yìí, ẹ̀wọ̀n kan tó sọ o. Ìwọ wá lọ bẹ̀ tó dẹ̀ mọ̀ pé ìwọ ló wà, ó wà pẹ̀lú ẹ̀ l'Abuja ń bẹ̀, ẹjọ́ wà ń bẹ̀ ni, ó wá lọ bẹ̀, wá lọ like ẹ̀ bíi pé. So don't let them play game. This thing is a game. So ẹ̀yin kan, wọn kan wà tó máa ń force me. I don't fall for all this. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Me, I don't fall for it. Don't let us fall for all this, the game o. They are playing game. Toyin is in Abuja yesterday. The other woman, the old woman was there. They both settled the raft, àbí kí ló ń pè, and she tried to beg for some people. And after, ẹ wá jáde, ẹ ló ti ń pè ní boss lady, ó ti ń pè ní boss lady. Ìgbà tó débẹ̀, ó ní, "Ah, ṣé kò pè lókété tó bá wọbẹ̀ ní? Ṣé fracas tó fẹ́ lọ ṣe ni? Kò lè pé lókété tó bá wọbẹ̀ náà." Tó bá yẹ pé orúkọ tó máa pè, if her name is Dorcas, ṣe hello Dorcas, my own is Toyin, ọ̀lẹ́ àǹtí Dorcas, àǹtí Toyin. Tó bá yẹ pé Dorcas náà yẹn, Dorcas Tóyìn. Tó bá jẹ́ pé a boss lady ló máa ń pè tẹ́lẹ̀, a boss lady, ok, àti Tóyìn, òun náà ṣó lè lárúkọ ọmọ lórí ni? Fìrìgbọ́n Tóyìn kò jù lọ, kò rí lórí, kò lè lárúkọ ọmọ lórí náà. Police station dẹ̀ ní bíbá yìí, ẹ má gbàgbé, àgọ́ ọlọ́pàá ni, kò ń ṣe ibi tó jẹ́ pé wọ́n ní kán lọ jà àbí field boxer ní. No, they both wọ́n máa fi ojú rí ju, wọ́n máa jọ sọ̀rọ̀, ẹ̀yìn kan dẹ̀ máa wà ń bẹ̀. Ibi tó wà yẹn, wọ́n máa inú yàrá kan ní gbogbo wọn jọ máa wọ́n lé oníkálukú dẹ̀ wà ń bẹ̀. So someone náà ṣe wọ́n á gbé jáde pé ẹ ó ti pe boss lady, ó ti bọ̀ wọ́n, ó bójú bójú ọ̀wọ̀n wò jẹ́ tó bá fẹ́ máa jà lọ, torí pé bàbá yẹn ti rí Tóyìn bíi threatening. Kí ni bàbá ìwò tí ẹ ní ẹlẹ́ja kan ní bàtà kan? Ẹ rántí tó fẹ́ lọ bà tó fẹ́ lọ pẹja, ó bá bàtà yẹn sẹ́ dòdòdò ni mo fẹ́ rẹ́rìn pa. Ìjọ tó fẹ́ drive bàtà yẹn, bóyá ó ṣe ló ń yẹ bàtà yẹn wò, mo ní bàtà yìí náà tún ni. Ìjọ tó tún lọ pàdé wọn, bàtà yìí náà tún ni. Mo ní kí ló ṣẹlẹ̀? Ìjọ tó tún lọ yà bàtà yìí náà tún ni. Ó ṣe pé bàtà yẹn kan ẹ kan ní grey ní bá ẹ kan ní.
Èmi ò tẹ́ tètè wo. Ah, àwọn èèyàn social media, ẹnìkan bá tún wá gbé fún mi pé bàtà burúkú yìí mà ní òun ò dé bá mi sọ fún bàbá ṣé ìdí bàtà yìí ẹ kàn ṣáná kò pé méjì. Ah, kò pé mẹ́ àbí brown shoe ni náà bí grey shoe ní báyìí àmúlẹ̀ bá ń gbé wá. Kódà wọ́n sẹ̀dí ẹ̀sìn mi lánàá lẹ́sẹ̀kẹsẹ̀ pé bàtà yìí rè, wọ́n tún lọ bá ń gbẹ́sẹ̀ wá. Òun ní ìjọ tó fẹ́ lọ pẹja lọ́wọ́, ìjọ tó fẹ́ lọ pẹja yẹn, ìjọ tó tún yan ẹja, bàtà yìí ni. Amẹ́ríkà ṣé bàtà kan náà máa ń wọ̀ bẹ́ẹ̀ ni? Ó lè sọ ẹjọ́ ní bàtà kan ẹlẹ́ja kan, gbogbo nǹkan tí ó jẹ́ kankan kankan. Top kan báyìí tán kọ tán ya bíi logo sí báyìí, top ẹ̀yẹ kan yẹn náà láàrin tó bá ṣe show, tó bá fẹ́ gbójú ẹ̀ jáde lọ wò blue, light blue, blue báyìí ni ó máa wọ top yẹn ṣá ni, láì ṣe pé blue blue t-shirt ló ti ń ṣiṣẹ́. Ọlọ́run òun ló fẹ́ da gbogbo ẹ̀ lé, ó fẹ́ kí ló ó fẹ́ da wá lọ delete ṣáà nígbà tó ti pé kò ṣáàtì yẹn ò favour ẹ̀ tó yẹ kó ṣì tó yẹn ní ẹgbẹ́ dànù àfọ̀ àfọ̀ ẹ lọ ẹ máa ń ṣe anáná ń pèsè orí tv yẹn náà ní ṣó tán yín ẹ lulẹ̀ ẹ̀ tí ẹ̀kẹ́ wá bọ́ ọmọ ṣe máa wọ́ ọmọ tó wà mẹ́tò yẹ pé case tó wà wájú ẹ̀ ṣọ́ọ̀mù ọbẹ̀ ṣọ́ọ̀mù lọ́kì tí gbogbo àwọn ilé tí gbogbo àwọn tọ́jọ́ ń jà lórí kí n tó bá gbẹ̀bẹ̀ ṣe ìjọba ló fẹ́ bá ṣe ìjọba yìí. Ìjọba dẹ̀ mú ni mọ̀gùn náà ìjọba nìyẹn bàjọba ṣe jẹ́ kán lọ́hùn wẹ́nẹ̀ bó ṣe ò ṣe wà lọ́fẹ̀ẹ́ oṣù 3 kan gbára ọ̀rọ̀ ìjọba náà. Grey colour ni, grey ní báyìí, grey ni. Ẹ lọ bàtà yẹn lọ wò, ẹ̀yin ò ṣeré sí ẹ lọ bàtà yẹn. Wọ́n ti ń fẹ́ bọ́ sí wọn ẹ uniform ọlọ́run lọ́wọ́ bàtà yẹn kò pé méjì lọ lẹ́sẹ̀. Ìjọ tó fẹ́ pẹja ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ mo ní kí ló tún dé, ó tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ kò fẹ́ kó mi dà sí. Ọjọ́ tó yan ẹja ẹyọ kan yẹn tó dé tó yan ẹja ẹyọ kan yẹn, eruku ẹja yẹn bó ṣe sáré gbọ́n, ó sáré gbọ́n, ó lọ mákàṣíp. Mo ní kí ló tún dé? Bàtà kan yìí ni ṣẹ́ni tó ní bàtà kan lọ ló máa wá jáde. Kò lẹ́kọ̀ọ́ ọmọ yẹn kò nífẹ̀ẹ́. Ìjọ tó mú ìfẹ́ kò sí láyé ẹ̀. Òun kan tó ẹ̀ pọ̀ ọmọ tó bí ni tó bá wà ní position ẹ̀ wá wá jáde, wàá máa sọ pé àwọn tó mọ̀ pé bí wọ́n ti sọ pé àbí àkíní yìí ó jẹ́ kó lọlẹ̀ bó ṣe wà yẹn sí, ó tún ti rúná sí. Àwọn tó fẹ́ gbẹ̀bẹ̀ gan wọn gbẹ̀bẹ̀ mọ́ bá a rẹ́ ní gbẹ̀gẹ̀ bó ṣe wà yóò dáràn. Àwọn tó fẹ́ gbẹ̀bẹ̀ gan bó ṣe wà yóò gbẹ̀bẹ̀ mọ́. No, Tóyìn tó gangan original ti sọ pé kí ẹ ṣe àánú ẹ̀, ọ̀ gbẹ̀bẹ̀ mọ́. Àánú ta ni kọ́ gbẹ̀bẹ̀ mọ́ torí ó ti rúná sí bí ó ti rú iná sí, torí àwọn tó máa ti pe Sister Tóyìn láàárọ̀ ìṣe ní báyìí tó ti máa bẹ̀rẹ̀ sí bọ́ńbà wọn ó tó gbẹ̀bẹ̀ mọ́. Gbogbo àwọn tó ti gbẹ̀bẹ̀ gan, gbogbo wọn ti padà gbùrú case jáde báyìí. Ṣó rí pé ibi tó wà yẹn sọ ti dákun? Ó dẹ̀ máa sùn, ó dẹ̀ máa jí, ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí. Báwo lẹ ṣe ń sùn tẹ̀lé jí náà? Wọ́n gbẹ̀bẹ̀ mọ́. Case go on ní case tó ti ẹ̀ máa gùn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣé tó máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, case tó máa gbọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, case tó jẹ́ pé àwọn family ìyá ìbejì gan ò tiẹ̀ tí àwọn yẹn ò tí ì ṣe kankan. Ìjọba amúnimọ́ọ̀gùn wà tí wọ́n ní mo fẹ́ ọmọ bó ṣe fẹ́ bọ́ ń bẹ̀ tó lọ́wọ́n tó yẹ kó bọ́ ń bẹ́ẹ̀ gbọ́. Ó ní ẹ̀ máa lọ́gbẹ́ yẹn sọ̀rọ̀ ní, "Do you know why I know?" Kò mọ yẹn o, kò mọ yẹn o. Ó jókòó síbi, ó ní, "Do you know why I know?" Ó mọjú sí i, ìyẹn náà dáa. Ìyá ẹ̀yin ẹ̀ bọ́ síbí báyìí, àgbàlagbà ní Ìjẹ̀bú Rome jojo, Ìjẹ̀bú Rome jojo ẹ̀ bọ́ bí kò ń ṣe gbogbo tẹ́ bá rí bẹ́ẹ̀ náà lẹ́ máa fẹ́ sátẹ́gùn bíi ìta. Àwọn tó wà ń ta yóò máa ṣọ́, àwọn tó wà ń ta yóò máa ṣọ́. Látijọ́ tó ti mọ ọmọ ẹjọ́ Jímọ̀ ni kò sẹ́ni tó àwọn tẹ́ tó tẹ̀ jẹ́ pọ́n bá àjàgán wọ́n mọ̀, wọ́n mute ni, mute ni, kò ṣe mute o, mute, wọ́n mute, kò ṣe mute ni wọ́n pè wọ́n mute, wọ́n mute síbẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé Fọlá ló kọ́kọ́ gbé jáde. Ibi tára yóò gbọ̀ngbọ̀n orí ibú yìí dé náà ni. Ṣèbájú ló wá ń bẹ̀bẹ̀ owó sí yẹn, wọ́n tún wá tẹ̀ ń bẹ̀bẹ̀ owó supporter, she is doing kan. Àwọn ilé àwọn yẹn náà ní support bẹ́ẹ̀ ṣe support lọ́wọ́ síbí náà ṣe support. Mo ní Sister Mo pé àwọn tó jáde pé òun ò ní gbà kí ẹ wá sọ pé kí Sister Mo pé gbà ládùúgbò bó ṣe sọ pé èèyàn òun ó bá sùn ẹjọ́ ẹṣẹ tíríwé ó yẹ tó bá jẹ́ pé ọ rí ẹ lánàá yẹn ni Kofi Nene tí ẹ bá bẹ́ẹ̀, tí ẹ bá bẹ́ẹ̀, ó bá jókòó síbẹ̀ ẹ ẹ ẹ wọ́n lọ ọba bí wọ̀dà.
Mo kó lára mo ṣe ẹ ṣòwò lèmi wò kó tó di pé mo àyàwó èmi jáde lánàá. Orí ṣòwò ni mo wà, mo fi padà jáde. Wọ́n mọ̀ wọlé báyìí àti dead, mo kàn wọlé sùn ni. Màmá dàárọ̀ báyìí ní gbogbo ṣòwò gbogbo yín ti wà lórí àwọn oní kọ́tà kíni wọ́n ti gbé wá sórí kíni mọ́nà. Wọ́n kọ́ praise Sister Tóyìn mo ní ọ̀rẹ́ mi rèé, ọ̀rẹ́ mi yẹn sì wá fi ẹ fi yán yán tẹ̀jẹ̀ lánàá yẹn wọ́n dà bíbá ìta dẹ̀ wáyé mi ò rò pọ̀ ní yán ń bẹ̀, mi ò rò pọ̀ sí ní kọ́mi sí pé ọ̀kan ṣá nígbà pọ̀ níbi kan náà tí wọ́n ń ta African food ń bíbá ní African food. Àwọn rò pé máa lọ ní mi dẹ̀ ká máa jáde, ká máa jáde wà láì mi ò fi ṣe kà. Ó ga o. I can remember when this woman cough fracas begin to hold everybody to himself. Please don't not know it. Lead them to 10-star hotel. Kò jẹ́ sìn. Abẹ́rẹ́ báyìí. Ó ti lead wọn síbẹ̀. Ó ti lead gbogbo wọn síbẹ̀.
Èmi tó jẹ́ pé mi ni mo tún, ah, no, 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 no. I am highly, highly, highly disappointed.